Ẹ̀yin èèyàn, ìròyìn ayọ̀ òun lélẹ́yìí. Yes, irú ń tèmi fẹ́ ká máa gbọ́ nílẹ̀ Yorùbá rèé. Now, ní bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, wọ́n ti ń ṣe ìpàdé pẹ̀lú olóyè Ìgbòho àtàwọn tó ń rí sí ètò ààbò nílẹ̀ Yorùbá. Now, ẹ̀yin èèyàn, mo ní àlàyé tí màá ṣe fẹ́yìn èèyàn dáadáa lẹ́kùnrẹ́rẹ́. A ti kúò ní level tá kàn mọ́ jánu tàbí tá à ní gbégbèsè tó ṣe kókó tó yẹ ká gbé. Now, bàbá kábíyèsí Ọ̀nìrìṣà, àwọn gangan ni wọ́n pe meeting tó jẹ́ pé gbogbo ọba pátápátá ní gbogbo Yorùbá state, even some part of Kwara State. Ẹ mọ̀ pé mo ń sọ fún yín, ìpínlẹ̀ Kwara, Yorùbá ló pọ̀ jù ń bẹ̀, àfi tá a bá ń tanra wa lókù. Gbogbo àwọn ọba yìí ni wọ́n ti nípàdé, wọ́n fẹ́ ṣèpàdé báyìí lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Níbo ni wọ́n ti fẹ́ ṣèpàdé? Ìlú wo ni wọ́n fẹ́ péjọ sí? Kí làwọn nǹkan tí wọ́n fẹ́ gbé yẹ̀wò ń bẹ̀? Ah, ìròyìn yóò dùn mọ́ mi nú. Now, ẹ máa gbọ́ one of the reasons why tí wọ́n irú ìpàdé ìfi gbọ́dọ̀ wáyé lélẹ́yìí o. Ẹ̀yin ẹ wo ìpínlẹ̀ Ondo báyìí, ẹ wo ìpínlẹ̀ Ondo. Can you still believe it? Àwọn ẹranko yìí, ṣe mọ̀ pé wọ́n ambush àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tó jẹ́ pé méjì ni wọ́n rán lọ sọ́run nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn? Kí nìyẹn ń sọ fún wa? N tó ń sọ fún wa ni wípé ewu ń bẹ lóko Alóńgẹ́, lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Ṣùgbọ́n gbèsè táwọn bàbá bàbá yìí gbé, wọ́n yànnàná ibo ni wọ́n ti ambush àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo. Màá yànnàná bẹ̀yẹn náà, màá yànnàná fún yín. Now, ẹ rí i pé máa ń tẹnu mọ́ nǹkan kan wípé ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà ó ṣeni láàánú, ó lágbára. Bí àwọn èèyàn kan ṣe ń gbé sókè pé kárójútu ẹ̀, bẹ́ẹ̀ làwọn kan ń gbé wálẹ̀. Now, can you believe it wípé àwọn èèyàn tí wọ́n jí kó ní Horo, ṣé mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé tó bá yá, òtítọ́ ó mọ̀ jáde? Òtítọ́ ti ń fojú wọn. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ òkè ọya, Ọlọ́run gbọ́, mo dá òtún ẹ̀ bóyá wọ́n lè rogun àwọn ẹranko iṣẹ́. Àwọn èèyàn méjì ti jáde nínú àwọn tí wọ́n jí gbé, wọ́n wá ń tú àṣírí n tó ṣẹlẹ̀ gangan níbi tí wọ́n kó wọn sí. Wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo àwọn ìgbèríko tó súnmọ́ bí tí wọ́n kó àwọn pamọ́ sí, àwọn aráàlú, àwọn villagers yẹn, àwọn gangan ni wọ́n ń supply wọn lóúnjẹ, wọ́n ń ta ọ̀kadà fún wọn, wọ́n ń ta oríṣiríṣi nǹkan fún wọn lówó gọbọi. Ẹ máa rí pé mò ń tẹnu mọ́ wípé àwọn ará òkè ọya yẹn, wọ́n ti rí as a business. They've seen it as a business. Ṣùgbọ́n kí wá làwọn àlàyé tẹ́ ẹ̀ bá sì gbàgbé náà ń jò ní ìròyìn kan náà jáde tí mo ní mi tí ì fìdí ẹ̀ múlẹ̀. Àwọn eléyìí náà tún sọ o wípé ńgbà tó kù bí ọjọ́ bíi 5 tí wọ́n máa wá tú àwọn lẹ̀ ní helicopter ló gbé owó wá. Èmi ò sì tí ì gbàgbọ́ náà. Mo mọ̀ pé ìjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹja máa dúró de ní tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí láti clarify àwọn nǹkan kan. Ìyẹn náà ìkan. Now, àwọn ọ̀rọ̀ yìí ni mo sáré fẹ́ jẹ́ ká gbé yẹ̀wò, pàápàá jùlọ ètò ìpàdé ńlá tí gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Torí ẹ̀ mú kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ti ń rí wa wò, ìkànnì wa náà rèé, Àràbà. Gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé wa Àràbà, mú kí yín o. Bó lójú ọjọ́ ṣe rí, àsìkò tí pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀ yìí, lágbára Ọlọ́run, lópin ọ̀sẹ̀ yìí, èmi àtẹ̀yin àní kan kú lọ́nà o, lágbára Ọlọ́run. Ẹ̀yin ojú tuntun náà, mo kí gbogbo yín o wípé ẹ káàbọ̀ sí agbolé wa. Bá a ti wá máa ń ṣe yẹn, má gbàgbé, ẹ bá wa ṣe, ẹ bá wa jù síbi tí àwọn ojú tuntun míì náà táwọn náà ti rí, kí wọ́n lè jàǹfààní, kí wọ́n lè mọ tí ń ṣẹlẹ̀ nílùú tí wọ́n ń gbé àti agbègbè ibi tí wọ́n wà. Now, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìpàdé àwọn lọ́balọ́ba tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú olóyè Ìgbòho. Ẹ̀yin èèyàn, tí n bá ní kí n máa kà á fún yín, ẹ rí i pé ńgbà tí mo bẹ̀rẹ̀, mo ní ìròyìn ayọ̀ lélẹ́yìí fún gbogbo àwọn ọmọ Yorùbá. Now, kí ló fi jẹ́ ròyìn ayọ̀ òun gangan lélẹ́yìí o? Ẹ máa gbọ́ o.
Wọ́n ní gbogbo South West traditional leaders, ìyẹn àwọn ọba, àwọn monarch, àwọn orí adé, níbi tí bàbá wa Ọ̀nìrìṣà tó jẹ́ pé àwọn gangan ni wọ́n gbé ìpàdé yẹn kalẹ̀ pé gbogbo àwọn lọ́balọ́ba, àwọn fẹ́ ṣèpàdé lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá. Now, ìpàdé yìí tí wọ́n fẹ́ ṣe yìí, Olóyè Ìgbòho náà ń bẹ ń bẹ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé Olóyè Ìgbòho ló dá ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn lẹ̀ tíjọba àpapọ̀ tí wọ́n sì fi òǹtẹ̀ lu ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn wípé kí wọ́n báṣẹ́ lọ. Gẹ́gẹ́ bí mo tún máa ń sọ, ẹ máa rí pé ìrù ẹkùn, Ìgbòho nìkan kọ́ ló ń ṣe. Àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ọ́fíìsì Inspector General of Police l'Abuja, all of them are working together. Now, gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n péjọ síbi ìpàdé tó fẹ́ wáyé nílùú Ìjẹ̀rò.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Èrò Èkìtì, ibẹ̀ ní ìpàdé yẹn yóò ti wáyé. Bàbá tí wọ́n jẹ́ kábíyèsí níbẹ̀, àwọn ni Ọwá Àjèrò of Ìjẹ̀rò Èkìtì, Ọba Adébáyọ̀ Adéwọlé. Wọ́n láwọn ló fẹ́ host gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ Kwara. Now, kẹ́ mo ti sọ síwájú, Olóyè Ìgbòho náà wà ń bẹ̀. Kí wá ni wọ́n fẹ́ sọ̀rọ̀ lé lórí gan? Bó o la ṣe fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá? Ẹ máa rí pé mi ń tẹnu mọ́ nǹkan kan. Ṣe rí ẹnu àwọn nǹkan tá a bá rí report là ń report o. Àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri ìgbèríko tá a rí report, tá a kàn ti ẹ̀ gbọ́ dépò pa máa report ẹ̀. Now, according to ìròyìn yìí tí wọ́n wá fi síta nínú ìpàdé èyí tí wọ́n fẹ́ ṣe nílùú Ìjẹ̀rò yìí, ó ní wípé báwo làwọn ṣe fẹ́ dáàbò bo àwọn ìgbèríko wa gan. Àwọn àwo dẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn? Àwọn ẹ̀ṣọ́ aláàbò ìrù ẹkùn, pàápàá jùlọ àwọn ìgbèríko ibi tí ò sọlọ́pàá, tí ò sí nǹkan kan, gbogbo ibi táwọn Fúlàní darandaran yìí tí wọ́n ti ń yọ àwọn èèyàn lẹ́nu, gbogbo bẹ̀ ni wọ́n fẹ́ secure. Eléyìí gangan ló mú kí gbogbo àwọn lọ́balọ́ba pátápátá nílẹ̀ Yorùbá, àfàwọn ọba tí ò bá mọ tí wọ́n ń ṣe ni wọ́n ní sí nírú ìpàdé yìí. Bẹ́ẹ̀ ni, gbogbo ọba pátápátá ní gbogbo ìpínlẹ̀ Yorùbá lélẹ́yìí tó túmọ̀ sí wípé ìgbésẹ̀ ń ta fẹ́ ríre, because tá a bá sọ pé àjò lórí nbì kan, a gbọ́dọ̀ lè secure àwọn èèyàn wa, ààbò lórí dúkìá àti ẹ̀mí àwọn èèyàn ló ṣe pàtàkì jù. Torí ẹ̀ mo gbóṣùbà káre fún Olóyè Ìgbòho. Tẹ́ bá wo àbẹ̀wò tí Olóyè Ìgbòho ṣe sí bàbá kábíyèsí Ọ̀nìrìsà lọ́jọ́ tí wọ́n fún wọn ní 100 million àti mọ́tò, ẹ rí i pé Olóyè Ìgbòho pèdè kan mẹ́rin gbà yẹn pé àwọn fẹ́ jẹ́ kí ìpàdé kan wáyé tí ó pa gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, tí ó pa wọ́n pọ̀. Bóyá ọ̀rọ̀ yẹn náà ló padà bí ìpàdé eléyìí tó ń wáyé. Torí ẹ̀ mo gbóṣùbà káre fún bàbá wa Ọ̀nìrìṣà, kábíyèsí o. Bàbá dáadáa ni wọ́n. Ó túmọ̀ sí wípé wọ́n létí ìgbọ́rọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó sì jẹ wọ́n lógún. Olóyè Ìgbòho náà tó wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá lọ́gàá, ẹni tó jẹ́ Inspector General of Police ní Alàgbà Dísù, ẹni tó jẹ́ ti DSS Alàgbà Àjàyí, ẹni tó jẹ́ tológun, gbogbo wọn pé fún orí ọ̀fẹ́ tí wọ́n kàn tiẹ̀ jẹ́ wáyé.
Fún ìrú ẹkùn láti lè ṣiṣẹ́ nírú àsìkò yìí. Àdẹ̀gbóṣùbà káre náà fọlọ́yè Ìgbòho, gbogbo àwọn kábíyèsí wa, lágbára Ọlọ́run, ẹ mọ̀ mọ̀ ọ́n ṣe. Ọlọ́run Olódùmarè yóò sì mọ̀ tì yín lẹ́yìn. Ìyẹn lórí ìpàdé táwọn lọ́balọ́ba tí wọ́n fẹ́ ṣe o lórí ọ̀rọ̀ ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Now, ẹlẹ́ẹ̀kejì, ó link mọ́ra wọn. Ẹ̀yẹn wò ń sìn nípínlẹ̀ Ondo, ní Àkúrẹ́ North Local Government, àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn wọn tí wọ́n ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́, ṣé ẹ mọ̀ pé àwọn ẹranko yìí, wọ́n lọ ambush wọn? Tá a bá dẹ̀ sọ̀rọ̀ níbi táwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́ dáadáa nílẹ̀ Yorùbá, àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo yẹn náà ló ń ṣiṣẹ́ jù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ já mi, ẹ lè wá ta. Àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n wà active dáadáa and they are really doing well. But can you see now? Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ọ̀rọ̀ ètò ààbò ti kọjá ń tá a máa dá dáwọn èèyàn kan, àtàràlú àti ìrú ẹkùn àti Àgbẹ̀kọ̀yà, gbogbo everybody, we have to come together. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹranko yìí, wọ́n ní mission o. Mission wọn ju pé kí wọ́n kàn jíyàn pé kí wọ́n gbowó lọ o. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, nífẹ̀ẹ́ lódùn, gbogbo àwọn ibi tí wọ́n ti lé àwọn èèyàn kúrò yẹn, kí ni wọ́n ń ṣe yẹn? Wọ́n ń lé àwọn èèyàn kúrò ní ancestral land wọn. Tó bá yá, tí ò bá tètè sí ìgbésẹ̀ tí wọ́n tètè ń gbé ibẹ̀ yẹn, wọ́n mọ̀ kó lọ bẹ̀ díẹ̀díẹ̀, wọ́n mọ̀ gbà díẹ̀díẹ̀, wọ́n á sọ di ilẹ̀ tiwọn. Àwọn people yìí mọ̀ tí wọ́n ń ṣe an agenda tí wọ́n dẹ̀ tètè tó tẹ̀ wáyé ṣe ń rí sìn. They have been planning this for a long time now. Nípínlẹ̀ Ondo òun lélẹ̀, l'Ákúrẹ́ North Local Government, òun ni wọ́n ti fẹ̀mí àwọn Àmọ̀tẹ́kùn méjì, wọ́n fẹ̀mí wọn ṣòfò, despite pa láwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo wọ́n ti jẹ́ dáadáa, ṣùgbọ́n àwọn ẹranko yìí náà, wọ́n ṣe kíni? Wọ́n dúró. Wọ́n fẹ́ lo gbogbo agbára wọn láti lè jẹ́ kí ambition wọn lórí ilẹ̀ Yorùbá kó di mímúṣẹ. Ìdí nìyẹn tán bàbá wa fi sọ pé àgbàrá òjò olóhùn onílé wó, onílé ni ò ní gbà fún. That's the reason why tí mo fi ń commend bàbá kábíyèsí Ọ̀nìrìnsà Olóyè Ìgbòho àti gbogbo kábíyèsí wa nílẹ̀ Yorùbá fún gbèsè tí wọ́n gbé lórí ìpàdé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Now, àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n confirm ẹ̀ wípé àwọn ẹ̀ṣọ́ àwọn méjì ni wọ́n ambush o. Kódà agbègbè ibi tí wọ́n ní wọ́n ti ambush àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn yẹn, ó ní Àkúrẹ́ North Local Government. Kódà ìjọba ìpínlẹ̀ Ondo, ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo wọn ni wọ́n ń bá àwọn ẹbí àtàrà àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tí wọ́n fẹ̀mí wọn ṣòfò ni wọ́n ń bá wọn kẹ́dùn. Wọ́n ti sá àwọn méjì balẹ̀ báyìí. Kí la tún mọ̀ tí wọ́n ní ní plan tí wọ́n tó fẹ́ ṣe fáwọn míì? Wọ́n kàn tiẹ̀ sọ, wọ́n ní àwọn tí ń kọ́ gbogbo, àwọn tí ń kọ́ gbogbo eré àti ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ṣùgbọ́n dìtì náà wọ́n àti rí wọn mú. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ètò ààbò, everybody, we must come together láti ṣẹ́gun àwọn ẹranko gbogbo yìí, torí tá a bá ní tanra wa, wọ́n ti infiltrate àwọn ilẹ̀ wa. Bẹ́ẹ̀ dẹ́pìnlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń bẹ ńbẹ̀, wọ́n ń bẹ lóògùn, wọ́n ń bẹ nípínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkó, kò síbi tó jẹ́ 100% ẹ̀ nira àwọn ọ̀daràn yìí ń bẹ. Ṣùgbọ́n náà mẹ́dùn wípé iṣẹ́ takuntakun ó ti ń lọ lórí wọn. Now, ẹ̀yin èèyàn, ẹ wá wo one of the reason why tí mo fi máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà wípé can we really overcome àwọn ẹranko yìí? Ṣé tòótọ́ la lè ṣẹ́gun àwọn ọ̀daràn yìí? Kí ni ò ní jẹ́ kárógun wọn ṣẹ́? Now, àwọn tí wọ́n jí kó ní Woro Nùkú nípínlẹ̀ Kwara, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn 176, wọ́n fà wọn 163 lẹ̀. Àwọn èèyàn tí wọ́n ń jáde, wọ́n ti ń sọ̀rọ̀. Nínú àwọn èèyàn tí wọ́n bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó lẹ́ ń wòye o, tí wọ́n bá wọn akọ̀ròyìn, tí wọ́n bá wọn sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níbi tí wọ́n lọ kó wọn pamọ́ sí, wọ́n nínú igbó kìjìkìjì ni wọ́n kó àwọn pamọ́ sí. Wọ́n ní ṣùgbọ́n tó jẹ́ káwọn ẹranko yìí máa survive nínú igbó tí wọ́n wà, òun ní kíni? Àwọn village gbogbo tó yí ibi tí wọ́n kó àwọn pamọ́ sí, pé àwọn gangan ní supplier wọn.
They supply them food, they supply them cloth, likewise they supply them àwọn drugs, àwọn oògùn. Kódà níbi tí wọ́n ló lédè, wọ́n ní wọ́n ń ta àwọn ọ̀kadà tuntun, wọ́n ń ta fún wọn. Wọ́n ní tí wọ́n bá ti wá gbé wá fún wọn pé owó gọbọi gọbọi ni wọ́n ń gbà lọ́wọ́ àwọn ẹranko tó ń jẹ́ àwọn èèyàn kó yìí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ rí i pé tí wọ́n bá negotiate pẹ̀lú àwọn tí wọ́n jí kó, àwọn náà mọ̀ sọ pé àwọn ò gba iye báyìí, iye báyìí làwọn fẹ́ gbà. Àwọn èèyàn yìí wọ́n wá tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí wípé tó bá jẹ́ pé kì í ṣe pé àwọn ará ìgbèríko tó ń supply àwọn èèyàn wọ̀nyí ló ń jẹ, aṣọ, gbogbo nǹkan tí wọ́n nílò nínú igbó, pé kò sí bí wọ́n ṣe fẹ́ máa live nínú igbó kìjìkìjì tí wọ́n wà. Wọ́n ní ṣùgbọ́n àṣírí tí wọ́n fi ń lè máa survive nínú igbó tí wọ́n wà ní wípé àwọn èèyàn tó ń supply wọn. Now ẹ máa rí pé àwọn ọmọ ológun àtọlọ́pàá ni àtológun, gbogbo àwọn tó ń dojúkọ àwọn ẹranko yìí, wọ́n ti ń lo tactics kan sìn. Kí dẹ̀ ní tactics mo ti ń sọ, ó ti tójọ́ mẹ́ta. Intelligence gathering ni. Ẹ máa rí pé gbogbo supply chain ni wọ́n make sure wípé àwọn ń break yẹ gbogbo àwọn tó ń supply wọn. Ẹ rí pé wọ́n face wọn gidi tí wọ́n arrest wọn. Torí ẹ̀ lèmi ṣe máa ń pariwo 24/7 wípé ṣá lè rógun yìí ṣẹ́ sá, torí àwọn aráàlú tó yẹ kó máa tú àṣírí wọn pé ibi báyìí ni wọ́n wà, ẹ gba ibi báyìí lọ, àwọn gẹ́gẹ́ ni wọ́n ń supply wọn lóúnjẹ. Àwọn eléyìí kan tẹ̀ tó sọ wọ́n lè po petrol tí wọ́n fi ń gbọ́kadà káàkiri, àwọn èyí ni wọ́n ń supply wọn. Wọ́n ń ta ọ̀kadà tuntun fún wọn. Wọ́n nígbà míì àwọn kan ń yọ láàrin àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ń lọ nú ọjà, tí wọ́n lọ ń rajà, pé kódà àwọn tí wọ́n ń tajà fún wọn nú ọjà yìí, wọ́n mọ̀ wọ́n, wọ́n dá wọn mọ̀. Now torí ẹ máa rí pé mò ń sọ fún yín pé kíní yìí difficult, but n tó wá ń bà mí nínú jẹ́, ẹ̀yin ẹwọ́rú ìpínlẹ̀ Katsina, díẹ̀ ló kù kọ́wọ́ tẹ Aléró níbi ọ̀sẹ̀ bíi mélòó kan. Ẹ̀yin ẹ wo fídíò tí mo play fún yín ní àná àbọ̀jọ́, mo play fídíò fún yín. Aléró tún jókòó, wọ́n tún pè é pé àwọn fẹ́ ṣe ìpàdé àlàáfíà, ìpàdé tí wọ́n ti ṣe several times tí ò yíìdì. Ṣé ààrẹ Tinubu ò lè pàṣẹ fún gómìnà ìpínlẹ̀ Katsina yẹn ni? Because bí ìgbà tó yẹ pé gómìnà yìí ń sabotage gbogbo iṣẹ́ tí àwọn federal government àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣe ni. Because nígbà tí wọ́n bá ń lé wọn níbi tí wọ́n ń lé wọn lọ́hùn, tẹ́yìn sì tún bá wọn jókòó, irú ìpàdé wo lẹ́ ń bá wọn ọ̀daràn ṣe? Now àwọn tí wọ́n wá kó ní Woro yìí, wọ́n nígbà táwọn wà níbi táwọn wà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Sahara Reporters yìí tí wọ́n láwọn jókòó, àwọn bá wọn sọ̀rọ̀, àwọn bí wọ́n léèrè ọ̀rọ̀ tí wọ́n ń sọ fáwọn wípé kódà ìyàlẹ́nu ló tún jẹ́ pé nígbà tíjọba Kwara announce wípé wọ́n rescue àwọn ni, wọ́n ní ah, wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ o, pé nǹkan táwọn wòye táwọn rí ni pé ó kù bí ọjọ́ 5 tí wọ́n fà wọ́n lẹ̀, wípé kinní kan fò lójú òfurufú bàgẹ̀bàgẹ̀bàgẹ̀ tó bà tó gbowó wá kókódà wọ́n láwọn fọwọ́ àwọn fojú rówó, wọn kàn jẹ́ káwọn fọwọ́ kan ni, wípé kì í sì ṣe gbogbo àwọn ni wọ́n filẹ̀, àwọn èèyàn kan sì wà lákàtà wọn. Ẹ̀yin èèyàn, inú odò wo la wá ń dọ̀rùn lásì? Sáwọn tí ń supply àwọn ẹranko yìí ló ń jẹ, lóògùn, lépo petrol, ní gbogbo nǹkan tí wọ́n nílò nínú igbó láti fi lè survive, sáwọn yìí yóò jẹ́ kí wọ́n rógun sẹ́? Sáwọn tí wọ́n pera wọn ní governor yìí, ẹ wo Katsina, ẹ wo bí wọ́n ṣe ń yọ wọ́n lẹ́nu mẹ́yẹn. Ibẹ̀ ni wọ́n ti pa former spokesperson àwọn ọ̀gá iléeṣẹ́ ológun. Sáwọn eléyìí, ṣé wọ́n jẹ́ sógun yìí lè ṣe sá níbi táwọn aráàlú ti rí pé ká máa kó oúnjẹ lọ, ká máa ta aṣọ, ká ta epo petrol, ká supply wọn lọ́kadà tí wọ́n ti rí gẹ́gẹ́ bí okòwò ọ̀nà àti make owó? Bó o la ṣe wá fẹ́ rógun sẹ́? Ẹ̀yin èèyàn, àwọn tẹ́mi ríre o tí mo ní ẹ má tún já dákẹ́ ẹ lórí eléyìí, ẹ já tún sọ síta, bóyá ìjọba ó tún rí nǹkan kan sí sórí ẹ̀. Bàbá kú ti rí mi, ẹkú ti mọ̀ lórí ìkànnì Àràbà. Eégún bá ti jáde, ó kù láì wò lọ́dọ̀ tiwa. Eléyìí mo ní mo rí òkè tó fi tẹ́yìn ẹ̀ létí kẹ́yìn náà mọ̀ ohun tó ń ṣẹlẹ̀. Kákàn mọ́ wà bí nínú ayé gbunduku láì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àdúgbò wa. Bàbá tó ṣe ráwọn nǹkan míì, á tún gbìyànjú ká tún mọ̀ wọn wá fẹ́ yẹn wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.